Ẹ fẹ́ gbèpè ni? Kí ni problem ayé yín? Ẹ ń sínwín ni? Ẹ ń sí èrè ni? Ẹ fẹ́ febi pa àwọn èèyàn kú ni? Ẹnìkan sọ pé ebi pa òun, pé ara ní òun, wà lọ ń pè wípé kó wá kó delete fídíò yẹn. Is that solution? Stupid people with stupid category, with stupid knowledge. You cannot renovate the house. You cannot renovate the house that the foundation have burned. All what you can do is to destroy it and rebuild it. Don't deceive yourself. If Very Dark Man enter Aso Rock today, we become a devil. If Sowore enter Aso Rock today, it will become a devil. Are you telling me that all the presidents that have started be a president since 1960, no one of them that have a good heart? No! What is their problem? Is foundation. Mo ti sọ solution fún yín o. Ẹ má tanra yín o. Ẹni tó bá wùn ní ká ìdìbò fún ní 16 2027, máa wò yín níran ni o. Ẹ lọ máa tọ́jú owó ìyá yín sílẹ̀ o. Kò sọ́gbọ́n tẹ̀lé dá sí i. Question yẹn ọ̀kan tẹ́ máa béèrè. Anybody tó bá ti béèrè pé what is the solution for Nigeria, wàá máa dá ẹ̀yẹn lóhùn pé what is the solution for the house that have foundation have been. Tinubu Jagaban, president Nigeria. Mo wo program kan lánàá lórí internet. Arábìnrin corper kan ó bọ́ ìta, ó ní owó tí wọ́n máa ń san fún àwọn corper pé ó kéré. Ó ní bùkátà fẹ́ pa òun dànù. Ó ní ẹyin crate kan, ó ní ó ti di ₦6,000. Ó ní ìkan nínú àwọn staff yín and something like that. I don't know how they sọ òyìnbó yẹn, kò yé mi. Ó sá ti yé yín sá. Gbogbo ilẹ̀ mọ́ náà lè máa ti rí program yẹn. Olówó á pè wọn, bá halẹ̀ mọ́ òun wípé kò lọ máa delete fídíò lórí òun burúkú, òun sì rì. Báwo ló ń ṣe máa lọ máa post irú kan bẹ́ẹ̀ yẹn? Jagaban, wá kan ṣe sí ọ̀rọ̀ àwọn corper o. Kì í ṣe gbogbo ènìyàn ni ó ní calling olóṣó o. Kì í ṣe gbogbo obìnrin ló ní calling olóṣó. Tẹ bá rí ọrùn lédi yẹn, máa rí pé ó gùn, òbó ọ̀tà, kò ní calling olóṣó. Ìdí nìyẹn tó fi ka lára. Àwọn corper tó kù tí wọn ò sọ̀rọ̀ yẹn, èlé tó pọ̀jù nínú wọn, àwọn màdáàmù, àwọn aristo ni wọ́n ń dó wọn kiri títì tí wọ́n fi complain. Ẹni tí ò ní calling olóṣó ló jáde yẹn tó pariwo wípé ẹ frustration ti fẹ́ bà ayé òun jẹ́ o. Nítorí ìdí èyí, Tinubu Jagaban, ọba àgbáyé ló ń sọ̀rọ̀ o. Wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn corper o. Wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn corper o. Information dé ọ̀dọ̀ ọba Solomon o wípé ẹ ti increase owó àwọn corper sí 70,000 per month, but till now 33,000 wọ́n sì ń san fún wọn. Ẹ pé àwọn tó wà ní ìṣàjọ̀rọ̀ náà kan wá kan ṣe sí o. Ẹ má sọ Yorùbá lẹ́nu o. Àwa ló kàn, Yorùbá ló kàn, ó ti kàn wá o. Ẹ má yẹ kó kàn wá pa o. Torí pé kí ni ọba tó jẹ tìlú tòrò, ayé ò ní gbàgbé ẹ o. Ọba tó tún jẹ tìlú tó kún díẹ̀ káàtó, ayé ò ní gbàgbé ẹ o. Nígbà tó máa bọ́ sórí oyè, o kì í ṣe tálákà o, o kì í ṣe lébi o, billionaire ni ẹ o, Tinubu. Nígbà tí ìjọba billionaire bá ní àwọn èèyàn lára, tí tálákà bá wá jẹ president ńkọ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo gbà yín níyànjú ni o. Mo advice yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tájọ jẹ́. Nǹkan tó bá mọ̀ pé lè ṣe fún àwọn corper yẹn, ẹ ṣe o. Tàbá dẹ̀ rí wípé tó bá dẹ̀ jẹ́ pé ti san àwọn 77,000 yẹn, tó bá jẹ́ pé ti san owó yẹn, tí àwọn olórí burúkú kan wá wà ní sàjí ẹ̀ tí wọn ò fẹ́ san owó yẹn, jẹ́ ká mọ̀ o. Kó má borúkọ ẹ̀ jẹ́ o, kó má borúkọ ìjọba ẹ̀ jẹ́ o. Torí àwọn aṣèré pọ̀ ní Nàìjíríà o, tó jẹ́ wípé wọ́n máa rán wọn níṣẹ́ tí wọn ò ní jẹ́ o. Àwọn alájẹkì, àwọn alájẹbì, bí wọ́n ṣe ṣe orí bú wọn ní ìgbà tí kòrónà nìyẹn o, tó ń fún wọn ní palliative tí wọn ò ná o, tí wọn ò ṣe o, tó ń lọ kó oúnjẹ sílé tí gbogbo ẹ̀ bu sílé nígbà yẹn. Àwa selfish ní Nàìjíríà, wàrà ti palẹ̀ tó pọ̀jù nínú wa o. Àwọn àgùnbánirọ̀, àwọn corper, wọ́n ń jìyà gan o. Àwọn ẹ̀gbọ́n mẹkáníìkì àdúgbò ló ń dó wọn, tó ń fún wọn ní 500, 2,000 naira o, tó ń fún odidi ọdún kan tó ń lò yẹn o láti fi lè cope o. Mo rántí nígbà yẹn lọ́hùn, nígbà tí mo wà lóńdó State, àwọn corper kan wá bá mi.
L'Ondo State tó bá wà níbí, wọ́n máa jẹ́rìí sí. Wọn ò gbóbò wá o, wọ́n wá kí mi ní o. Àwọn obìnrin àtọkùnrin, wọ́n wá kí mi. Wọ́n ní ọba Solomon, àwọn gbọ́ pé mo wà nílùú, pé àwọn wá kí mi. Mo fún wọn ní ₦100,000 lọ́jọ́ náà lọ́hùn. Ṣé wàá bẹ̀ lọ́jọ́ yẹn? Ṣé wàá bẹ̀ lọ́jọ́ yẹn ní lọ́dọ̀ àti fẹ́ rí? Ó bá mi lọ. Mo fún ọ ní 100K. Àwọn corper yẹn, ẹ má sọ àwọn lé, ẹ má sọ àwọn corper, ẹ má sọ wọn dorí bára o. Ìjọba Nàìjíríà, Jagaban, ẹ má sọ àwọn corper di oníbàárà. Ìwọ obìnrin tó dẹ̀ pé corper yẹn tó ń halẹ̀ mọ́ sàpànà pa ẹ́, ọba àgbáyé ló ń sọ̀rọ̀. Èmi ò ní wo ṣe fún, èmi ò kì í wo ṣe fún anybody wípé ẹnìkan ló ń sọ̀rọ̀, ẹnìkan igbá, ẹnìkan tí bá ti bu èpè lù ẹ́ sí nǹkan tó bá wù ẹ́. Nǹkan tí corper yẹn ń sọ fún yín ni wípé kẹ́ lọ sí àtúnṣe. Tí bá gbọ́ pé ẹ halẹ̀ mọ́, tí bá tún gbọ́ pé ẹ halẹ̀ mọ́ corper yẹn, tó bá tó wá padà fẹjọ́ yín sùn mí again, mo máa fẹjọ́ yín sùn ayé lála pé kí ayé lála kó gbọ́n mi kún gbogbo yín nínú. Ẹ fẹ́ gbèpè ni? Kí ni problem ayé yín? Ẹ sínwín ni, ẹ sì èrè ni, ẹ fẹ́ bí pa àwọn èèyàn kú ni. Ẹnìkan sọ pé bí pa òun, pé ara ní òun wà lọ ń pè wípé kó wá kó delete fídíò yẹn. Is that solution? Stupid people with stupid category, with stupid knowledge. Go and do solution before it will too late. Obìnrin yẹn ò bú yín. Ó ní regime yín wà terrible, ó ní president yín wà terrible. It's very terrible. Ó sọ kúrọ́ ni, ebi pa àwọn ènìyàn. So wọ́n ní ẹ wà terrible. Tìyín ni wípé ah, ẹ̀yin ọmọ mi, ẹ má bínú, kì í ṣẹjọ́ wà, kì í ṣe bá wà terrible. A ti fún àwọn èèyàn lówó ya, ti approve ẹ, wọ́n sán ni. Nǹkan tó yẹ kó bọ́ jáde lẹ́nu yín nìyẹn. Kì í ṣe kí ẹ̀yin kan tí ẹ ṣe ẹ̀yìn àríyàríyà bẹ́yàn ò sínwín, kẹ wá jókòó sí ọ́fíìsì, kẹ máa threat àwọn ọmọ ọlọ́mọ kiri torí wípé ẹ ti ní opportunity orí ibú kan kí sàpànà pa yín dànù. Go and do the right thing before it will too late. Àìjẹ́ bẹ́ẹ̀, orí gbogbo àwọn corper máa pa gbogbo yín. Ọba àgbáyé ló sọ̀rọ̀. Orí gbogbo àwọn corper yẹn á pa gbogbo yín dànù. Eré lẹ́ máa pè. So ẹ lọ sí àtúnṣe. Corper yẹn sọ pé ìjọba yín wà terrible. What next is pleading, is pleading. Ẹ̀yin ọmọ, ẹ má bínú, kì í ṣẹjọ́ wa. Àti send owó yìí sáwọn èèyàn, wọn sán ni. Ẹ má bínú, àwa àmà wà àtúnṣe sí, not threatening. Are you God? Ṣé Ọlọ́run yín ni? Ọlọ́run lè sọ pé kẹsùn kẹ́ má jí. Ẹ farabalẹ̀ o. Àwọn tó kọ́kọ́ ṣèjọba ṣáájú ní wẹ́ràdì, tọ́lọ́run bá ti gbé yín sípò, ẹ má fi pò yín ní ará ìlú lára. Ebi ń pa àwọn ènìyàn gan. Ilé tí iṣẹ́ olóṣòwò pay, òun ló pariwo síta yẹn. Iṣẹ́ olóṣòwò kì í ṣe kọ́lẹ̀. Bóyá àrọ́kùnrin patronize yẹ, bóyá kẹ̀ kò lè ta òbò, ó lè jẹ́ lára àwọn tó jẹ́ wípé wọ́n ti fi wàásù bá ayé ẹ̀jẹ̀ yẹn, tí ò lè fi nǹkan tó nígbà nǹkan tó ní. Òun ló pariwo síta yẹn. Bùkátà ti fẹ́ pa òun ló fà tó fi pariwo. Frustration ti mú, ó ti ní problem bó ṣe wà yẹn. Tó bá rí ìdíwé tó fi ń sọ̀rọ̀, wá rí pé ó ń ké. Bá egg, crate of egg is now 6,000. Ìyẹn wá jówó lọ́dọ̀ àwọn ọmọ Romeo, àwọn ọmọ olóṣó gidi tó jẹ́ pé tàbòtàbò ni wọ́n, tó jẹ́ pé wọ́n mọ̀ sí ajé yìí sí, tọ́lọ́ ń pè wọ́n fún, tó ní kọ́lì òbò. Ó ti ka lára bẹ́ẹ̀ yẹn bó ṣe sọ yẹn. So kì í ṣe gbogbo èèyàn ló ní kọ́lì ká máa ta òbò kiri. Ẹlòmíì lè ta òbò kó má ta ọjà, oríṣiríṣi ló máa ń kùtà, àbí kò yé yín? So Jagaban, Tinubu, president wà kò sí sọ̀rọ̀ yìí pé àwọn ọmọ Nàìjíríà kó address wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé ti sanwó yẹn ni? Yẹn 77,000 yẹn, ṣé ti san ni tí wọ́n fẹ́ san? Ká lè pè, ká fi pè bá ayé wọn jẹ́, ká fẹjọ́ wọn súnmọ́lẹ̀, kí wọ́n ní malẹ̀ pa wọ́n dànù. Àbí ẹ̀yin fúnra ilẹ̀ sì dá owó náà dúró? Nǹkan tí àwọn corper Nàìjíríà pass through is very terrible. Gbogbo wọn ti dolóso tán. Àwọn ọkùnrin wọn gan nínú wọn gan ti lọ join ní kidnapper. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni? Owó tẹ́ ń fún wọn kò tó ètò ìgbésí ayé wọn, kò tó, owó tẹ́ ń fún wọn kò tó ṣe pọ́n, kò gbé kankan nínú ayé wọn. Ẹ má sọ ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ wa di rádaràda. Nígbà tí ọmọ jí láàárọ̀ kò tó lóun fẹ́ kàwé, ó kàwé tán, lóun fẹ́ serve ìlú bàbá òun. Mo jẹ́jẹ́ fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olóòótọ́, láti má bá wọn ní sápá, láti lọ sí school kákàwé yege, kí n dẹ̀ sin orílẹ̀-èdè Nàìjíríà tọkàntọkàn. Báwọn náà ṣe ń sọ kí ni èmi màmọ́ sánáná, èmi màmọ́ national anthem wọn kà ó, mi màá ráyè gbogbo yẹn. Owó ló mà bá èmi o. Èmi ò màmọ́ national anthem kà ó, mi mọ̀ pa ẹ o. Bọ̀ mo máa ń gbọ́ nígbà tẹ́ bá ń sọ nígbà yẹn wípé mo jẹ́jẹ́ fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olóòótọ́ ọmọlúwàbí, láti sin, kí n fi gbogbo agbára mi sin Nàìjíríà. Mo gbọ́ gbà tẹ́ bá ń sọ o, bọ̀ tèmi mọ gbogbo ẹ̀ tán o. Nǹkan tó bá wọ̀n ni máa ń sọ o. Yẹn ò bá èmi o. Nǹkan tó bá mi, owó, owó ló bá èmi o. So fún ìdí èyí, president, bàbá wa kan ṣe sí, ìyà ń jẹ àwọn corper o. Kì í ṣe corper nìkan ni ìyà ń jẹ o. Ìyà ń jẹ gbogbo ará ìlú pátá, gbogbo ará ìlú. Ó kàn jẹ́ pé Ọlọ́run ti kọlù wa wípé àwa yìí, wípé Gbogbo àgbáyé ló máa fún wa lówó ni. Tó bá yẹ bẹ́ẹ̀, ibi ò bá ti lu irú àwa yìí pa. But sápá yẹn, ó kàn flash mi ni, kò dọ́dọ̀ mi tán. Ó flash mi, sápá yẹn flash mi. Ẹ̀rí bọ́ọ̀rùn mi ṣe gùn ni. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ sẹ́jì golo tí mo ń ṣe ló gbé mi díẹ̀ díẹ̀. Àwọn madam yẹn tó bá ti dé láti Amẹ́ríkà, máa gbóbò wa, máa dó wọn, mo dẹ̀ máa gbowó mi easily. Ọpẹ́lọpẹ́ yẹn ló sì ń gbé mi. So please, ẹ jẹ́ kí epo kó wálẹ̀. Epo ni problem Nàìjíríà. Fuel, epo, oúnjẹ tí wọ́n jù, everything have cost. Ọmọ tí ẹni tó bá dúró dáadáa báyìí, ó máa kọsẹ̀, ó máa ṣìṣe, ó máa ṣìṣe. Please help us to do something, help us to do something. We beg you, Jagaban, we beg you, we beg you, we beg you, we beg you, we beg you. A ò sakọ. Ẹ dáhùn sọ̀rọ̀ yìí tí mo sọ yìí o. Ẹ̀yin tẹ́ ń halẹ̀ mọ́ kọ́pà yẹn lọ, take time. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, ẹnìkan ò lólé ayé, ẹnìkan ò lólé ayé gbó, ẹnìkan ò lólé ayé gbó. Àwọn kan ti ṣèjọba rí o, a ò gbórúkọ wọn mọ́ o. Àwọn kan ti ṣèjọba rí o, stroke náà máa padà land ìjọba wọn sí o. Àwọn kan ti wáyé rí o, rádaràda láyé ní ayé wọn padà ló padà gbẹ̀yìn ayé wọn o. Ẹ jẹ́ ká ṣe rere o. Ipò tọ́lọ̀ bá fi gbogbo wa sí, ẹ jẹ́ ká lò ó láti fi tútọ́ ọmọlàkejì wa sí. Kì í ṣe pé ká lò ó ká máa fi ní ara wa lára, ká máa fi gbógun tira wa o. Ọba àgbáyé ti sọ tiẹ̀, ó ti lọ nìyẹn. Báyìí ṣe sọ yìí, kó tó bá wọn ní body ló lè ṣe o. I am the only person that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spoil. If anything spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. I don't believe in any religion because religion is a scam. I believe in humanity. I practice humanity. Okay? I teach Quran, Bible, and traditional Odù Ifá. I don't joke with my heritage, which is Ọbàtálá, Ọbàtásà. I'm working with devil, Èṣù. Láàróyè ògiri òkú ẹbọra tí ń jẹ́ látọpa ẹlẹ́kùn sunkún láróyè ṣẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni, and I'm working with God at the same time. Iṣẹ́ tí wọ́n rán mi lé ni mo ti jẹ́ yẹn báyìí o. Ẹ wá àkànṣe sí ọ̀rọ̀ kọ́pà yẹn o. Ẹ má yẹ kó lọ pokùnso, ọ̀rọ̀ yẹn ti ká lára gan o. Lady kọ́pà yẹn, ọ̀rọ̀ yẹn ti ká lára gan o. Ẹ tẹ bá rí lójú, ó lè lọ para ẹ o. Frustration ti fẹ́ pa lady yẹn dànù o. Ẹ wá àkànṣe sí ọ̀rọ̀ lady yẹn o. Ẹ má yẹ kó kú o. Ẹ má yẹ kí kọ́kọ́ ṣe o. Ó ti de gbogbo ọjà sí yín lọ́rùn o. Kò ṣe sọnù o. Tí kọ́kọ́ bá ṣe, ọwọ́ yẹn la máa ti béèrè o. Òun lẹ ti gbọ́ yẹn o. Àjàmùrágún olóde àgbà. Okay, devil is not Èṣù. Okay, let me correct myself. I'm working with God, I'm working with Èṣù. Èṣù gan ò ní kò lórúkọ ní English. IBB wọlé, àgbà wo nìyẹn? Tọ́n bá ní kí ló lọ ní gbòòrò pé ta ló mi ìlú títì o. Ó yá, ẹ̀kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn kẹjọ sí gbòòrò. Wọ́n lọ máa jẹ yẹn náà. Tó ṣe ṣe kí Tinubu má gbọ́ tẹ́lẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, ó ṣe ṣe kó má gbọ́. Bọ̀ bí mo ṣe sọ yẹn sọ máa gbọ́. Jagaban, ẹkùn, integrity, olúpẹpẹ dáwàjà. Àwọn apatapara lókì, àwọn ọpọlọ burúkú ayé. Intaku. Tẹ bá ní irú Jagaban mẹ́fà péré ní Nàìjíríà, ẹ ti sóríire. Intaku ni, lókì ni, lókì encyclopedia ni. Ọ̀pọ̀lọpọ̀ jù integrity gbàgbé. Ó dọjọ́ iwájú, kò ọ̀rọ̀ tí do. 2027, ta lẹ fẹ́ dìbò fún? Ta ni next president? Ẹ ọmọ Nàìjíríà, ṣé Tinubu náà sì ni? Àbí Sowore? Àbí ta ló tún kàn yẹn? Àbí Peter Obi? Àbí Atiku Abubakar? Àbí Goodluck Jonathan? Ẹ jẹ burúkú ìyà. Ẹ láì tí yín kẹ́ gbọ́ mi. Mo máa tún padà sọ̀rọ̀ yìí bí mo ṣe sọ ní 2022 náà nìyẹn. Nigeria can be defined as a big house, big, beautiful house that they build with huge and fantastic money. But at the end of the day, after they finish this house, they now realized that the foundation of the house have been.
The people that come from all the whole world that come and look the house now says, "Oh wow, wonderful. This house is very beautiful, but it's bent. This house is very beautiful, but the foundation bent." This is my question. If we want to do solution for that house, what do we do? Can you answer me in the comment section? Are we going to renovate it or destroy it and build another foundation? What is the solution of that house that the foundation have bent? What is the solution? Can somebody break it down? God bless you, Larry. If you like, eh? If you like, vote for Oba Solomon. You will cry. Oba, I don't deceive people. I will not tell you lie. You will still use this year to pray 2027. That ká tiẹ̀ padà sí 2023, 2024, 2025. Bẹ́ẹ̀ ṣe ń fi ọlá Tinubu tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ṣe ń fi ọlá Buhari tọrọ láyé Tinubu yìí. Ìbáà jẹ́ Tinubu ló wọlé ní 2027 o, ìbáà jẹ́ lómi o, ẹ máa jẹ burúkú ìyà. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Until you hear my word, my word is Nigeria need to break down and rebuild it. Because all what you build for Nigeria is a fraud. The foundation of Nigeria is a fraud. It's 419, it's GBT, it's a scam. Before election, they have no the president in Nigeria. Can you do that in America? Is that working in America or London or another country? You don't have vote in Nigeria. No, nothing like vote in Nigeria. They decide by themselves. Those are the people that will become. Those are the conquerors that have next year. Those are the people that have. Well, if you like, go and run till now to 100 years, the people they want is the people that they will vote, that will be president. If you like, all of you should vote for Oba Solomon. The people that Kabas want now go be president, whether you like it or not. Don't deceive yourself. I have seen so many of you yesterday. Now you start do your nonsense. Eh? Now let's start now to be campaigning. To be do this so that one person can enter. You are deceiving yourself. Nigeria need to break down and rebuild. That is the solution. If you like, vote for Jesus, you will suffer. If you vote for Jesus, immediately Jesus enter Aso Rock, it will become devil. Yes! Because you need to follow the foundation. You need to follow the protocol. Wọ́n ní bí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa di ọṣẹ. Are you telling me? Go back to Tinubu. When he started do activists for Nigeria, the time is he started before he become governor of Lagos State. This is how he's talking. Like a very dark man, like a Sowore. Government need to jẹ́ kí n sọ ẹ̀sọ̀ òyìnbó, jẹ́ kí n sọ Yorùbá kó lè yé yín. Ẹ padà kó tó di pé Tinubu jẹ́ president, kó tó di pé ó jẹ́ governor Lagos State. Àwọn government tó wà ní orí oyè nígbà yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe ń sọ fún wọn. What you are doing is not good. It's not right. We need to take care of this Nigeria. We need to do this. We need to do that. Tinubu now is a governor and is a president now. What is it happened? Nothing. Because the foundation. You cannot renovate the house. You cannot renovate the house that the foundation have burned. All what you can do is to destroy it and rebuild it. Don't deceive yourself. If very dark man enter Aso Rock today, will become a devil. If Sowore enter Aso Rock today, it will become a devil. Are you telling me that all the presidents that have started be a president since 1960, no one of them that have a good heart? No! What is the problem? It's foundation. The foundation is the problem. Don't deceive yourself in Nigeria again. If you know that you're never ready, let them be, let them do their election by themselves. Let them they be putting themselves there. But when Nigeria ready to turn to good, everybody need to come together.
And sit down. Without tribalism, without religion. Igbo, Yoruba, Hausa, what do you want to do? Are we ready to make our nation better? What is the solution? Where have we failed? What is our problem? That is the only solution. If you refuse to do this solution that I'm telling you now, from £5 to five fire, no matter who you vote for, don't deceive yourself. This is King Solomon. I will not deceive you. No matter if you like, pray for today till next year, your prayer is useless because you know solution. You are doing àbòsí. Gbogbo yín lẹ mọ̀ solution, but ẹ̀ ń ṣe rubbish. Gbogbo yín pátá lẹ mọ̀ wípé Nigeria corrupt in any angle, in the presidency, in the police, in the soldiers, in the local government, in the school, in everywhere is corruption. Why can't you ask yourself? Kí ni ìdí tí àwọn ọlọ́pàá kì í fi gbà kẹ́ máa mú fóònù wọlé, tó fi máa ń gba fóònù yín sílẹ̀ lẹ́nu ọ̀nà? Tẹ́ bá lọ sí ọ́fíìsì wọn, tẹ́ bá fẹ́ lọ sí ọ́fíìsì àwọn ọlọ́pàá, kí ló tó fi máa ń gba fóònù sílẹ̀ lẹ́nu ọ̀nà? Why? You don't ask yourself? Do you ask yourself reason why? Tó bá jẹ́ wípé ọwọ́ wọn mọ́ ni, kí ni wọ́n hide? Kí ló dé tí wọ́n fẹ́ káwọn èèyàn máa ṣe fídíò? Nothing, not so. Everywhere is corruption. Don't deceive yourself, these people. Okay, so now see this one now, first class onto line. Only make una no vex for my poor English. That means that Oba Solomon is pure English. Wọ́n ẹsẹ̀ bẹ̀rẹ̀ ya ni, ṣèbí náà, ṣèbí level 14 ló wá ń sìn. Ó dá mi lójú pé level 14 tó dé yìí, treasure box ló gbé ẹ débẹ̀. Àwọn treasure box tó jí lórí àkàntà àwọn oríṣiríṣi. Wọ́n máa comment kú gbèrègede ní English orí bú ẹ tó sọ ẹ́ di tálákà, tí ò jẹ́ kó kó lójú kan, tí ò jẹ́ kó rójú òun lóru, tó fi wá ń comment ní 10 o'clock táwọn ẹgbẹ́ ń sùn lọ́wọ́. Comment orí bú, English òfò, English òsínwín tí o mọ̀, òun náà ló sọ ẹ́ di tálákà yìí. Okay, comment ṣebí English mi bad. Thanks for comment. Our English is very poor, abi? That means pé what I'm saying, I don't know what I'm doing. Mi ò mọ nǹkan tí mo ń sọ. That means pé ọ̀rọ̀ tí mo ń sọ yìí sofo lóòní, pé mi orí mi ò pé, English mi ò poor, English our English is very poor. Àdìgbà tẹ́ ti ń kọ́ àwọn tó ń sọ correct English náà ló fẹ́ kú sínú ilé yìí. Àwa ò gbọ́ correct English. That means pé ọ̀rọ̀ tí mo ń sọ yẹn, English mi poor. Mo ti sọ solution fún yín o. Ẹ má tanra yín o. Ẹni tó bá wọn ní kẹ́ dìbò fún ní 16 2027, máa wò níran ni o. Ẹ lọ máa tọ́jú owó ìyá yín sílẹ̀ o. Kò sọ́gbọ́n tẹ̀lé dá sí i. Question yẹn ọ̀kan tẹ́ máa béèrè. Anybody tó bá ti béèrè pé what is the solution for Nigeria, wàá máa dá yẹn lóhùn pé what is the solution for the house that have foundation have been. Tẹ́ bá ti mọ solution sí ilé tí foundation yẹn ti wọ́, solution Nigeria nìyẹn. Solution Nigeria òun ni foundation, ìpilẹ̀ṣẹ̀ wa. Now gbogbo yín dẹ̀ ti mọ̀ wípé kò sẹ́ni tí ò mọ̀ wípé a corrupt, àfi tá a bá ń tanra wa. Nígbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, wàá máa gbọ́ pé we need justice. Máa wò wípé níbo làwọn òsínwìn ti ń gbọ́ òyìnbó orí burúkú yìí? Níbo ló ti fẹ́ rí justice? Kí ló ń jẹ́ justice? Where do you see it? Do you know the meaning of justice? Ìdájọ́ òdodo, níbo ló wà? Ta ló fẹ́ ṣe ìdájọ́ òdodo? Adájọ́ ní àṣẹ lórí ara ẹni? Wọ́n máa pe adájọ́ ni. Ẹ̀ ló adájọ́, ẹjọ́ tó ń gbé wá síwájú ẹ̀ báyìí ni kò ṣe dá wọn. Tó bá dá kọjá bó ṣe sọ fún yẹn, ó máa retire lójijì tàbí wọ́n sack ẹ̀ dànù. Kí ló ń jẹ́ ìdájọ́ òdodo? Ẹ tó bá ní òmìnira ló máa ń ṣe ìdájọ́ òdodo. Ṣebí òun ni kọ́pà kan bọ́ìtà yìí sìn, àbí tó sọ̀rọ̀ yìí, tẹ́nìkan ló ń pè wípé tó bá kó pé fídíò yẹn, ó yá, bring that down. Tó ìgbọ́n ṣe ń ṣe fúnra wọn ní ọ́fíìsì nìyẹn. Ẹni tó bá ní òmìnira ló máa ṣe ìdájọ́ òdodo. Ẹni tí ayé ń control, ẹni tó jẹ́ wípé ẹ ló ipò tó fẹ́ wà, ìyá wa la fẹ́ mú ẹ síbẹ̀. Ìjọ tó bá ti ṣe kọjá àṣẹ tí a pa fún ẹ, mo lù síṣẹ́ ẹ. Ṣé ẹ ló fẹ́ ṣe ìdájọ́ òdodo? Níbo la ti rí ìdájọ́ òdodo? Owó tí àwọn EFCC ń kó, níbo ta ló ń kó fún? Ṣé wọ́n ń dá padà fáwọn òyìnbó tó ń gbowó yẹn lọ́wọ́ ẹ̀? Ọmọ yahoo jí owó, EFCC gbà lọ́wọ́ ẹ̀. Níbo ni EFCC kówó lọ tó dá padà fáwọn tó ní? Ìdájọ́ òdodo. Oh God, man, you people, why are you deceiving yourself? Kí ló tẹ́ ń tanra yín ní Nàìjíríà? Kí ló jẹ́ ìdájọ́ òdodo? Ṣé bí wọ́n máa ń travel, Ọlọ́pàá mélòó ló ń check? Ọlọ́pàá mélòó ló ń check mọ́tò àwọn olówó? Tó bá rí wípé ọlọ́pàá ṣe check up ní títì, mọ́tò àwọn tálákà náà check up. Àwọn tó górí èèyàn kẹ́ ti gbórí sínú Ferrari kọjá. Bíi pé káwọn ọlọ́pàá máa check sàpátá, kọ́ máa check búrà láàrin títì, kọ́ máa check pátá obìnrin, búrà obìnrin, báàgì obìnrin. Àbí ẹ ò rí fídíò yẹn lọ́jọ́ yẹn? Àwọn nǹkan táwọn ọlọ́pàá máa check lẹ́gbẹ̀ẹ́ títì nìyẹn. Àwọn olówó tó gbórí ènìyàn sínú mọ́tò, wọ́n ti drive kọjá, wọ́n ti káwọ́ sókè fún wọn kọjá. Bàbá o, why are you deceiving yourself? Why are you deceiving yourself? You are deceiving yourself, these people. Ẹ rẹ ní báyìí sòótọ́ ọ̀rọ̀. Òyìnbó ti pa wọ́n dànù. We need to be planning for 2007 election. Everybody go and collect your vote card, vote that card. We need to vote Tinubu out. Kí ló ń ṣe àwọn arábìnrin kẹ? Báwo ló ṣe ń sọ̀rọ̀ yìí ní bí olóde òkú? Báwo ló ó ní ìdúwé tó fi ń sọ̀rọ̀ náà? Bí kíní kan ò bá kú, kò sẹ́ni tó fẹ́ jẹ́ fáwọ́ ẹ̀sẹ̀ gbẹ̀du. Go and flashback kó tó di pé Tinubu di president, kó tó di pé ó di governor. Kí ni àwọn nǹkan tó ń bá ìjọba sọ? Àwọn ìjọba tó wà lórí oyè nígbà tó ń wà ní kékeré, tó wà lọ́dọ̀, kí ló ń bá wọn sọ? Kí ló ń bá wọn sọ? Kí ló ń sọ pé òun fẹ́ fún Nàìjíríà? Òkè, kí ló wá dé nígbà tí agbára wá wà lọ́wọ́ ẹ̀ nísìnyí? Kí ló wá dé tí ò lè ṣe? Foundation ni. Kì í ṣe pé bóyá àwọn náà ya, kì í ṣe pé bóyá àwọn náà burú bẹ́ẹ̀. Foundation, ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà ni problem Nàìjíríà. Ìpilẹ̀ṣẹ̀ protocol tí gbogbo wa gbọ́dọ̀ máa tẹ̀lé. Ó ní nǹkan tí ọ̀gá ọlọ́pàá, ó ní nǹkan tó lè sọ, ó ní nǹkan tó gbọ́dọ̀ sọ, ó ní nǹkan tójú ẹ bá rí ní ọ́fíìsì tó gbọ́dọ̀ sọ, ó ní nǹkan tí ò gbọ́dọ̀ sọ. Inú ìdè la wà kí gbogbo wa. Ọba àgbáyé nìkan ló sí nínú ìdè anybody. Táwa bá ti sọ ọkọ̀ tá fẹ́ sọ, ẹsẹ̀ fẹ́ nu yín. Ok, inú ìdè ní gbogbo àwọn tó wà lọ́fíìsì yẹn wà. They talk with control, they take action with order, they cannot do anything. Tó bá ní tó ọpọlọ ẹ bá pé, tó bá wà ní ọ́fíìsì kan ní Nàìjíríà, o ò lè lo ọpọlọ ẹ yẹn. Order tó bá fún ẹ ló máa tẹ̀lé. Tó bá ṣe kọjá order yẹn, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ nìyẹn. Tó bá trespass sí order yẹn, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ, wàá fi iṣẹ́ pìtàn. That is how it work. Kò sí nǹkan tó ń jẹ́ ìdájọ́ òdodo ní anywhere ní Nàìjíríà. Má ṣe jẹ́jẹ́, má kọjá àyè ẹ, má jẹ́ kán pa á. Wọ́n ti pa ẹ́ wò kú gbé. Gbàgbé ìdájọ́ kankan, because àwọn tó máa pa ènìyàn, kéèyàn tún lè gbójúgbóyà pa ènìyàn, ó máa ní bàbá nígbẹ́jọ́. Bàbá nígbẹ́jọ́ kẹ̀, ìyẹn máa call ni, call ni, call ló máa ń jẹ́. Ṣèbí ẹ gbọ́ ọ̀rọ̀ Ramani tó wà ní Ìlọrin? Ṣèbí ẹ gbọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà yìí ní àná, bóyá ìjẹta? Àkọ́kọ́ gbọ́ òkìkí kò sí ní ọgbà ẹ̀wọ̀n o. Àmì tó wá gbé wọn, tó wá gbé lọ sí Àbújá o. Ọjọ́ kejì àtúgbọ́ wípé àti túnú lọ́gbà ẹ̀wọ̀n o, ẹ má dá wọn lóhùn, irọ́ ni wọ́n pa o. Ìgbà tó ń gbé wá sẹ́wọ̀n, wọn ní ẹ̀rẹ̀kẹ́ yọ òkò òru òkò lì ní o. Ta ló lọ́ fún lóúnjẹ ńbẹ̀? Ta ló lọ́ fún apànìyàn lóúnjẹ? Ta ló ń tọ́jú apànìyàn? Ẹ̀ ń wá dájọ́ òdodo kiri. Ẹ ti rí níbo lẹ ti fẹ́ rí? Má jẹ́ kán pa á, má jókòó tẹ̀tẹ̀lẹ̀, má ràrìn fẹsẹ̀ sí. Ìrìn tó bá ti rìn látàárọ̀ dé aago 7, wọnú yàrá. Anywhere tó bá fẹ́ lọ, sọ fún àwọn ènìyàn ẹ, sọ fún ẹni yẹn, ẹni tó pè ẹ́ yẹn, sọ pé kó pe dandan mummy ẹ. Bó bá jẹ́ pé boyfriend ẹ ló pè ẹ́, sọ pé kó pè níwájú mummy ẹ ló, "Mummy, èmi ló sọ pé kó máa bọ̀ lọ́dọ̀ mi o." Ọ̀rọ̀ tí ò kàn ẹ́, má dá sí. Eléyìí tó bá ti ká ẹ lára, sọ sọ níwọ̀nba pẹ̀lú ọgbọ́n àtòye. Àwọn alágbára ló control Nàìjíríà. Ìbáà jẹ́ alágbára burúkú ni ẹ́, ìbáà jẹ́ alágbára dáadáa, tó bá ti jẹ́ alágbára ní Nàìjíríà, you can do what you like, nothing will happen. Nǹkan tó ṣẹlẹ̀ sí Èwé Mèrèdù, tó bá yẹ pé Nàìjíríà ni, á lọ gbé, á jẹ lọ gbé, kò ní ṣẹ̀wọ̀n. Mo ti gbọ́ ṣé Èwé Mèrèdù náà pé àbí Èmé Mèrèdù, Èwé Mèrèdù àbí Èmé Mèrèdù, kí náà ń pẹ́ nìyẹn? Èwé Mèrèdù tí wọ́n ní ó fẹ́ lọ lo, tí wọ́n ní ó fẹ́ lọ yọ heart, ó fẹ́ lọ yọ kidney èèyàn kan sí kan. Tó bá yẹ pé Nàìjíríà ló ti ṣẹlẹ̀ ni, á jẹ lọ gbé, kò sí kan tó máa ṣẹlẹ̀. Okay, so please focus your life. Wá bí ayé ẹ máa ṣe dá, wá bí ọ̀nà ẹ máa ṣe dá, wá bí ìgbésí ayé ẹ máa ṣe wà ókè. Ọ̀rọ̀ tó kàn ẹ́, má dá sí. Ẹni ìrìn tó bá ti rìn látàárọ̀ di aago 7, Tí alẹ́ bá ti lẹ́ síbì kan, sùn síbẹ̀ mọ́jú, kó padà wá lọ́jọ́ kejì. Má rìnrìn alẹ́. Ìgboro ń ké, ìgboro ń bleed, ìgboro ò rẹ́rìn, àwọn ènìyàn ń sunkún. Olúkanukù ń wá ẹni tó máa ba ayé ẹ̀jẹ̀, tó máa fi tú tiẹ̀ ṣe. Àwọn ènìyàn ò bẹ̀rù mọ́, wọn ò rẹ́ anybody, everybody kan fẹ́ kú. Ẹni tó dẹ̀ ready àti kú, ó ready àti dún ọ̀dù. Ẹlòmíín ready àti rìn sẹ́nu mọ́tò ẹ tó bá lọ sáré òfò. Tó bá ti ń drive lọ ra máa rìn, ẹlòmíín fẹ́ bọ́ sẹ́nu mọ́tò ẹ kókó bá a wípé òun tiẹ̀ fẹ́ kú lé níṣẹ́, jẹ́ kóun tiẹ̀ bọ́ sẹ́nu mọ́tò èèyàn kan, kóun tiẹ̀ ṣubú, kóun rẹ́ni máa bọ́ òun, kóun rẹ́ni gbé mi lọ sọ́spítù, kó sẹ̀ máa bọ́ mi fún dídì ẹ̀sẹ̀ kan náà. Má ṣe jẹ́jẹ́, má ṣe jẹ́jẹ́, má ṣe jẹ́jẹ́. Má ever believe wípé ìdájọ́ òdodo kan wà níbì kan. Má jẹ́ kán pa ẹ́ bọ́n ti pa ẹ́ okú gbé. Ok, ọ̀rọ̀ tó bá ti le jù, jáwọ́. Nǹkan tí agbára ẹ̀ ò gbé, má fi gọ̀gọ̀ fà á. Advice tí mo fẹ́ fún yín nìyẹn. Tó bá sọ̀rọ̀ nípa election wọn, ẹni ẹ ti gbọ́, wọ́n ní ta ni wọ́n fẹ́ dìbò fún, wọ́n ní lágbájá. Ó sọ pé wo ti gbọ́, jẹ́ kó dìbò fẹ́ tó bá wù wọ́n. Bẹ́ẹ̀ dìbò fún èèyàn 1 billion, ẹ máa máa tẹ́ ni until tí ẹ bá wó Nàìjíríà, tẹ bá tún kọ́. Kò sẹ́ńtẹ́ lè dìbò fún tẹ́ ẹ ní padà tẹ́, tó ní padà bójú yín jẹ́, because kì í ṣe òun bí kò ṣe foundation. Foundation Nàìjíríà ló bá ayé wa jẹ́. Our foundation, ìpilẹ̀ṣẹ̀ wa. Bó mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, tó bá wá sọ̀rọ̀ kìyẹn, wọ́n máa di ẹni bí. Mi ò fẹ́ mọ bó ṣe tó, because you cannot do without some people, without some gang. Ṣe bẹ́ẹ̀ kan ló bọ́ síta lọ́jọ́ mẹ́ta yìí, ẹ Babangida náà ń pè, tó ń sọ̀rọ̀ nípa Abíọ́lá pé lóòótọ́ lòun ló wọlé ní 90 kìíní kan. Ṣé ẹnìkan lè try ẹ̀ l'Amẹ́ríkà? Ṣé ẹnìkan lè try ẹ̀ ní London? Kó bold, kó sọ fún, kó tó ṣe sínú ìwé wípé lóòótọ́ lágbájá báyìí ló wọlé lọ́dún báyìí báyìí báyìí. Ṣé ó lè ṣẹlẹ̀ ní other country? Is that can that? Àní tó bá pẹ́sẹ̀, tí ẹ bá lọ farabalẹ̀ dáadáa yẹn, tí ẹ bá lọ farabalẹ̀, tó bá pẹ́ tẹ́lẹ̀, àwọn alágbára Nàìjíríà yìí ní ìsojú báyìí, wọ́n á mú ọmọ ọlọ́mọ wá bẹ́ orí ẹ̀, wọ́n dẹ̀ máa mú ẹ̀jẹ̀ ẹ̀ báyìí. Níbi tí Nàìjíríà ń lọ lọ́wọ́ yìí, tí ẹ bá kíyèsí, tí ẹ bá fún, tí ẹ bá lọ take time, Very soon ẹ máa rí àwọn alágbára Nàìjíríà tó máa bẹ́ orí ọmọ ọlọ́mọ báyìí, tó máa gbé ẹ̀jẹ̀ sẹ́nu báyìí, tó máa mú lójú yín, tẹ́ni nìkan tí kò ní sí kankan tẹ́ máa ṣe sí. Ó ń bọ̀. Kéèyàn máa bá tènìyàn jẹ́ kó tó máa fi hàn yàn lójú. Wọ́n ń gbógun ti ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ pariwo, wọ́n tún halẹ̀ mọ́. So kó kó dínkù, kó má sọ̀rọ̀. Wọ́n oppress ènìyàn. Ó sọ̀rọ̀ jáde wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, nǹkan báyìí lòún pass through o, ẹni kó panu ẹ̀ mọ́. Ṣe ayé nìyẹn? Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ mi. Àdìgbà tí mo ti sọ̀rọ̀ yìí látàárọ̀ kọ́ta ló fún mi ní gift? Kò sí. Ọ̀rọ̀ tí mo sọ kò make sense. Ìwọ́n nípa bọ́ síbi yìí sí dábàá sí sọ wípé ẹ̀ẹ́dẹ́gbà yéé ẹ̀rùn ẹgbọ̀ndínlọ ẹ̀tẹ́bọ̀ ẹ̀yọ ẹ̀fíìsì ẹ̀fún ní dọ́gì o missionary 1960. Àwọn àbọ̀ wow sí pussy sí nipple. Ah! This one is very funny. Ọmọ máa gbáyé gift. Ẹ bẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ yà. Ẹ promote nǹkan gidi rí. Ìdí nìyẹn, ẹ ò lè rí èèyàn gidi tó fẹ́ sórí ní Nàìjíríà tó máa sọ̀rọ̀ ìjọba Nàìjíríà. No, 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 because orí yóò kì í pé sí nǹkan tó dáa, ìkọ́ra dáadáa lórí máa pé sílẹ̀ máa promote. From example, ní sìn bóyá kí n mọ tí yóò ń sìn, bóyá kí n máa ṣe bí ọlọ́tí, kí n máa stagger láyọ̀ lè máa wọlé, oríṣiríṣi máa wọlé wípé ah, ọba Solomoni máa ṣe bí wèrè lọ, ọba Solomoni máa ṣe bí ọlọ́tí lọ. Ìkọ́ tẹ́ máa promote nìyẹn. Ẹ promote kan gidi rí nínú ayé yín, ẹ ṣe bẹ̀rẹ̀ yà níṣẹ́. Ah, ibi bí làwọn máa jókòó sí. Àwa ò lè bá yín jìyà. Ìdí tá a fi lè bá yín jìyà, jẹ́ kí n sọ fún ẹ. Ibi tẹ́ ti ń jìyà yín, kò sí lè tí mo bá yín lọ ńbẹ̀. Mi ò dé ẹ́mbáàsì rí láyé mi, mi ò dẹ̀ ní débẹ̀ tí máa fi kú. Àfi tẹ́ bá rí mi ní ẹ́mbáàsì, bóyá ẹnìkan fowó invite mi síbẹ̀. Ṣùgbọ́n kì í lọ kí sí ẹ́mbáàsì kí sọ pé mo fẹ́ gba visa. Kí ni tèmi pẹ̀lú rádaràda visa òfò? Kí ni tèmi pẹ̀lú yẹn? Wetin concern me about that? Nàìjíríà làwa máa kú sí. Kémi sáà ti máa rí òbò mi dó, four sum, two sum, 100 sum, 10 sum mi, kí dẹ̀ máa róúnjẹ mẹ́ta mi jẹ́ tán. Nǹkan tó bá mi nìyẹn. Kò sí èyí tó kàn mí kan yẹn lọ sí lóyìnbó. Ibi tẹ́ máa ti máa jìyà nìyẹn.
Tẹ máa tò sórí line odidi 100 hours tẹ́ ẹ̀ ní aeroplane gbé yín. Ok, lórí ọ̀rọ̀ corper, mo máa sọ fọ́mọ mi tó bá ti jáde school, tó bá ti jáde secondary school, tí ó fẹ́ lọ pẹ̀lú àwọn tó fẹ́ lọ jìyà, tó fẹ́ lọ máa ṣe corper, àbò wa lọ kọ́ṣẹ́. Tó bá gbọ́rọ̀ sí mi lẹ́nu, lọ kọ́ṣẹ́ ẹ o, má lọ sí corper dáadáa kan o. Tó bá sọ pé, "À, daddy mi, àìmí fẹ́ kàwé ni o, mo fẹ́ kàwé o," níbẹ̀ ni, má bínú, má lọ sí school ẹ o, má rán ẹ o. But gbọ́ mi o, tó bá dé, tó bá tí bá rán ẹ ní school, tó bá soríire lójọ́ mọ̀ mi o. Tó bá jáde school, tó bá padà wá sílé mi, tó bá lọ tọrọ jẹ mi ò ìmá kọ́ ẹ lọ́mọ òkè sọmọ ọmọ àlè ni ẹ o. Tó bá ti jáde school, lọ kọ́ṣẹ́ o. Tó bá ti jáde secondary, lọ kọ́ṣẹ́ o. Ṣùgbọ́n o fẹ́ kàwé tipátipá, o fẹ́ lọ sí corper olóṣó, mi ní kó má lọ sí corper ẹ o, màá rán ẹ o. Bọ̀ táyẹ̀ bá ti da ni kó wá pè mí ní daddy ẹ o. Táyẹ̀ ò bá da, tó bá padà wá sọ́dọ̀ mi, màá ní kí Ṣàngó pa ẹ́ dànù. Kì í ṣèmi ló bí ẹ. Láì tí ẹ kó gbọ́ mi, lọ kọ́ṣẹ́ kí ra irinṣẹ́ fún ẹ. Tí àwọn set ẹ tó bá máa jáde yunifásitì, wàá gbà wọ́n as manager, wàá gbà wọ́n as akọ̀wé. Ah, ìjọba Nàìjíríà, ẹ burú léèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ọmọ jáde yunifásitì, ó lóun corper, ó fẹ́ sí corper ọdún kan, wọ́n ní kó máa gba 33,000 naira. Wọ́n máa sanwó ilé, wọ́n máa jẹun, wọ́n máa mu, wọ́n máa ra pampers. Wọ́n increase owó sí 77,000. Ẹ̀jọ̀ o, ṣé 77, kí ni 77,000 kan ká ní Nàìjíríà báyìí? Wọn ò ní tanná ni, wọn ò ní tanná sílé. Ẹ̀jọ̀, báwo ló ṣe fẹ́ ná 77,000 gan? How do they want to spend it? Wọ́n ti kọ́kọ́ fi ìyà pa wọn lórí nígbà tó ń serve yẹn, ìyà ti bá wọn lára jọ. After tó bá wá serve tán, tó bá wá fi 750,000 lọ, wọ́n wá bẹ́ mọ́, wọ́n á rò pé bí àwọn ti soríire. Orí ibú ni, tí oríire nìyẹn? Ẹ mẹ̀túmọ̀ nǹkan tó ń ṣe fún yín, ẹ orí yóò pé ni. Nígbà tẹ́ bá ń serve yẹn, ètúmọ̀ serve òun ni wípé wọ́n kọ́ yín gbèsè, wọn máa jìyà ló fà wọ́n wá fún yín 77,000, so kẹ́ lè má fi yà kọ́ra. Ṣé immediately tẹ́ bá máa serve tán báyìí, tó bá fi ṣe 50,000 lọ ẹ́ àbí 100,000, wọ́n náà bẹ̀rẹ̀ sí gbẹ́jọ́, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀, mo ti soríire. Orí ibú ló ṣe, kì í soríire. Ìwọ tó bá gba less than 500,000 lóṣù báyìí, o ò ní sẹ́ manageable ni o. I come again. Ìwọ tó bá gba less than 500,000 per monthly now, you don't have job. O ò ní sẹ́ lápá, o máa tọrọ jẹ ni. How do you want to spend it, man? O ń gba 250,000, o rò pé owó ní 250,000. How much is 250,000? Owó tí wọ́n, owó tó mi dóbò ní àárín ìṣẹ́jú 2. Wọ́n tún wá increase owó sí 77,000, ẹ̀ tún sọ́ǹtì 33,000 wọ́n sì ń gbàdí sí. For what? Báwo ló ṣe fẹ́ ná? Nígbà tí bá wo àwọn ọmọ Nàìjíríà lọ títí títí títí, àánú wa bẹ̀rẹ̀ sí ṣe mí pé, ah, irú ọpọlọ òfòwò làwọn arábì gbé wá sáyé? Kí lè tó mọ serve oko ìsẹ́ni níṣẹ́, oko ẹrú service, 33,000, 77,000. After tí wọ́n bá ti jáde school kan, bó jẹ́ school náà post wọn sí, àwọn àgùnbánirọ̀ àwa di oníbàárà sí títì, wọ́n bẹ̀rẹ̀ sí tọ́jú bọ́lé kiri. "Hello sister, wá kéyìn ni. Hello brother, wá kéyìn ni." Wọ́n sọ wọ́n di oníbàárà kiri. Do you have future in Nigeria? Ṣé lọ́jọ́ ọ̀la? I cry for you people. I cry for you people. Ẹ sọ àwọn ọ̀mọ̀wé, ẹ sọ wọ́n di èèyàn rádaràda láàrin ìlú. Ìbàtà corper jẹ mọ́lẹ̀ tán, ìbàtà tíṣà jẹ mọ́lẹ̀ tán. I cry for you people. What is the solution? The solution is to destroy Nigeria and rebuild it, because the foundation of Nigeria have bent. The fault of Nigeria is not the fault of Tinubu, it's fault of all of us. The fault of Nigeria is not the fault of one president, it's fault of foundation, fault of everybody, both me and you, both Tinubu and rep and the senators and governors and everybody and king. All of us, we are the problem of Nigeria. Any day that everybody ready to make Nigeria better, we need to come together.
And ask ourselves, what happened to us? What is the solution? Without tribalism and religionalism. Don't blame anybody from Nigeria for it. You need to blame yourself. We need to blame all ourselves. It's our foundation. Our foundation are bent. Àwọn kan máa kú ní 2027 yìí sí fún ìbò. Àwọn ọmọ tí ò lọ́pọlọ. Wọ́n máa kú fún ẹ. Ẹ̀yin tẹ àwọn ẹ̀yin family àwọn tó kú ní 2023, ṣé wọ́n ti wá compensate yín? Ẹ̀yin àbí ikọ́ àkọ́ ìgbà. Wọ́n ti fi orí wọn lá òbò. Obìnrin ti fòbò pọ́n wọn lórí. Ọpọlọ wọn ò pé. Wo lọ ń kú torí ti ìbò. Ó kú gbé. Kẹ́tù dìbò, ẹni tó máa wọlé wọ́n ti mọ̀. Àfi tẹ́ bá ń tanra yín nìkan ló kù. Or else you are deceiving yourself. Don't stress yourself because of voting. Okay? You don't need to stress yourself. It's automatic. Ẹni tó máa wọlé ní 2030 ti wà ńlẹ̀. Àti mọ̀. You are stressing yourself for nonsense. Ẹni tó máa wọlé ní 2030 àti mọ̀. Àfi tó bá kú nìkan. Tó bá ti kú, tó bá wà láyé, ó máa wọlé. Bóun kẹ́ forí gúnlẹ̀, bóun kẹ́ fìdí gúnlẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Automatic ni. Or else you destroy that foundation. And how can we destroy this foundation? It's not by fighting. It's by cooperative. Not by go and fight with Tinubu, or by go and fight with Babangida, or go and fight with president or governor. Is when all of us, ìjọ tí wèrè bá ti mọ̀ wípé ara wọn ò yá, ìjọ náà ni ara wèrè yá. Ìjọ tí gbogbo wa bá ti gbà wípé àìsàn ń ṣe wá ní Nàìjíríà, wípé kò sẹ́ni torí ẹ̀ pé, wípé gbogbo wa ti ya wèrè, ìjọ yẹn la máa rí wòsàn. Tó bá gèrè jẹ́ pé a ti ya wèrè, ìyà ń jẹ mí, wo ní mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wo ní kí n máa báàkì ẹ pẹ̀lú bó ṣe fi wo ń fìyà jẹ mí, wo ní kí n sì máa hèlè ẹ náà lójú àwọn ènìyàn wípé, "Ah, bàbá ni òun tún mi ṣe o." Is it possible? Ìwọ tó sọ pé kí n máa ṣe bẹ́ẹ̀, wo ti ya wèrè. Èmi tí ó ń ṣe bẹ́ẹ̀ náà, mo ti ya wèrè. Wo ń fìyà jẹ mí, wo ń nà mí, wo ní tí bá ti dé àárín ìlú kí n máa sọ fún wọn wípé mo ń tọ́jú mi. Is it possible? Can is it possible? That is what is happening now. If you don't understand, go and understand. Wo ń nà mí nínú yàrá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ dàbí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni, tí ọkọ ẹ̀, tíyàwó, tí ọkọ na ìyàwó ẹ̀ nínú yàrá pa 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 pa. Tọkẹ wá sọ fún ìyàwó ẹ̀ wípé tó bá ti dé ta, ó gbọ́dọ̀ sọ pé mo nà ẹ́ o. Àwọn máa sọ fún wọn wípé àmọ́ kẹ́ ẹ gan, mo tọ́jú ẹ o. Àtọkọ àtìyàwó ti ya wèrè. Ìjọ tí gbogbo wa ti wá gbàgbọ́ pé gbogbo ara ti ya wèrè, tá a sínwín. Kí wá ní ìwòsàn wa? Hausa máa jókòó, Ìgbò máa jókòó, Yorùbá máa jókòó, gbogbo wa máa jókòó. Kí wá ní solution? Ìgbà lára wa máa yá. Bí ẹ pa gbogbo àwọn asán ẹni tó tẹ bá pa gbogbo àwọn tó wà lásán rọ̀kì tán lé nìyẹn, àwọn ọmọ tí wọ́n bí sílẹ̀, wọ́n ya ẹ̀hàn àjà àwọn bàbá wọn lọ. Wọ́n ní ọká bímọ tiẹ̀ ọbí oró. Ọmọ tí kìnìún bá bí, kìnìún ló máa jọ. Àgékùn ejò tó máa ń sọ̀rọ̀ bí agbọ́n. Bí ẹ pa gbogbo àwọn tó wà lásọ̀rọ̀ kìnìún tán ẹ, àwọn ọmọ tí wọ́n bí sílẹ̀, wọ́n ya wèrè ju àwọn bàbá wọn lọ. Wọ́n ti gbin nǹkan burúkú sínú àwọn ọmọ yẹn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í sọ̀rọ̀ ìjà, kì í sọ̀rọ̀ wàhálà. Ọ̀rọ̀ wípé kí gbogbo wa gbà wípé ara wa ò yá, wípé a ya wèrè, kí gbogbo wa dẹ̀ jọ wá solution. Ó tán. It's just a reno it's just a when ilé tí gbogbo ayé sọ̀rọ̀ nípa ẹ̀ wípé yes, foundation ti wọ̀ yìí. Ẹ̀yin ará ìlú, kí lè ká sí ẹ̀yin ká kó wo ká wá díjú tó kọ́, ká bẹ̀rẹ̀ another foundation. That is all. Àmàlà protest ni, àmàlà gbá ni. You are wasting your time. Protest tẹ ṣe ní EndSARS, ẹ sọ improvement, ẹ sọ improvement tó ní fún mi. Ẹni kan stop EndSARS, wọ́n gbé SWAT wọlé. Ah, Nàìjíríà, Nàìjíríà good. Mo like Nàìjíríà, mo like Nàìjíríà. Wọ́n ní wọ́n ok, Ṣebí orúkọ SARS yẹn lẹ́yìn ẹ̀ fẹ́ gbọ́ àbí? Ok, kò sí nǹkan tó ń jẹ́ SARS wọn, SWAT la nísìn. Ẹ ráyé yín níta. Gọ́vnà jí owó kó, wọ́n fọwọ́ ra lórí. Ìṣe náà máa bẹ gọ́vnà wá sí kóòtù. Tó bá tún dé kóòtù, wọ́n tún sí èsì lé lórí. Ọmọ tálákà jí adìyẹ, wọ́n ní kó lọ sẹ̀wọ̀n gbére. Ṣe ànọ́mà torí wàá pé ẹni tó jí billions kó, à ń fọwọ́ à ń CAC sórí ẹ̀. Ẹ tó jí adìyẹ, wọ́n ní kó lọ sẹ́wọ̀n gbére. Do you know that? Do you know what that means? That means wípé tó bá fẹ́ dáràn, kó jẹ́ ọ̀daràn gidi, má máa jẹ́ ọ̀daràn kékeré. Nǹkan táwọn ìjọba yín kọ́ yín nìyẹn. Ó rẹ̀ pé ẹ ò mọ nǹkan tó, ẹ ò mọ mentality tó ń gbé sáwọn ọmọ yẹn lórí. Ẹ mẹ̀túmọ̀ ẹni tó jí 100 billion kó, wọ́n tán ẹ̀sìn fún ní cell. Ẹni tó jẹ́ kidnapper, ọ̀daràn àgbáyé, wọ́n ló ti repent. Wọ́n ní nísìnyí wọ́n fẹ́ fi joyè kan ní Nàìjíríà. Ẹ rí nǹkan tó ń gbé sí ọmọ ọpọlọ àwọn ọmọ kéékèèké. Tó bá fẹ́ jẹ́ ọ̀daràn, o gbọ́dọ̀ jẹ́ ọ̀daràn tó máa lọ máa yọjú obìnrin ní toilet tàbí ní bedroom. Tó bá fẹ́ jẹ́ ọ̀daràn, rí pé ó pa èèyàn bíi 100. Nǹkan tó ń gbé sí ọpọlọ àwọn ọmọ kéékèèké yẹn nìyẹn o. Bọ̀ lójú wọn báyìí, wọ́n sì kan gidi. Nǹkan tó ń initiate sọpọlọ àwọn ọ̀dọ́ nìyẹn o. Now, nígbà tí àwọn generation yẹn bá lọ, àwọn ló máa kùn, ó máa kún àwọn tí ẹni initiate. Jagaban yìí, ọ̀dọ́ ni nígbà kan, àbí? Náà ó ti darúgbó báyìí, set ẹni tó ń lọ, ó máa tó kun àwọn ọ̀dọ́ tó máa tó tẹ̀lé. Láti inú 5 pounds sí 5 paya làwọn máa bọ́ sí o. Nǹkan tí àwọn bàbá bàbá wa, bàbá bàbá wa ti gbìn sílẹ̀ láti 1960 yẹn ni gbogbo wa ń tẹ̀lé o. Jìbìtì tó ti wà ní orí wa láti bẹ̀rẹ̀ yẹn, òun ló sì wà lórí wa dè sí o. Kò sí bẹ́ẹ̀ sì fẹ́ bọ́m̀bẹ̀ o. Ó kù sọ́wọ́ yín o, ó kù sọ́wọ́ ẹ̀mí. Do your part, let me do my part. Tó bá fẹ́ kí Nàìjíríà dá, not by fighting, it's for all of us to cooperate, not by fighting with anybody, for all of us to agree that all of us, we are sick. Then we come together, then we do solution. It's for all of us to agree that the foundation of this house have been. All of us need to cooperate so that we can destroy it and rebuild it. That is the key. Nigeria is not one, is not all one person can come out and say that if you vote for me, I will do this, I will do that. Do you remember when Jagaban Tinubu is campaigning that time? When they carry Tinubu, Peter Obi, and Abubakar come to one interview. When they asked Tinubu that, "Oya talk," he said that, "You know that I'm the first person. I don't want them to thief my 36 where I want to use. This is the 36 where you want to use. This is the 36 where you want to use that is covered that time now. That is the 36. Is the 36 that is using now. Is 36 that make Nigeria be buy food, rice, 100,000 naira per àpò. The 36 is for us to be buy 1 liter of fuel, 1,000 naira, 1,003, 1,005. That is 36. You may have good mind, but the people surround the power will not allow you. The foundation will not allow you." Wọ́n lè ní good mind pé mo fẹ́ lọ ṣe dáadáa, but the judiciary, the foundation will not allow you to do that. Kí ló dé àwọn ọlọ́pàá fi ṣòfin wípé ẹ gbọ́dọ̀ bú ìjọba mọ́? Wọ́n mọ̀ pé sẹ́wọ́n wọn dání. Wọ́n fẹ́ máa ṣe àṣegbé, wọ́n fẹ́ máa ṣe ìkà kí àwọn ènìyàn dẹ̀ máa fojú fo, kó má sọ̀rọ̀ nípa ìtumọ̀ ènìyàn, ìtumọ̀ òfin ènìyàn. Wọ́n fẹ́ máa ṣe ìbàjẹ́ kí àwọn ènìyàn kó dẹ̀ gbójú kúrò, kó má sọ̀rọ̀ nípa ìtumọ̀ ènìyàn. Tíjọba bá sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ bú ìjọba kankan, ẹ gbọ́dọ̀ sígbà, ẹ gbọ́dọ̀ sáwó, tàbí sì báwa máa ṣe kàwọ́, ẹ gbọ́dọ̀ bá wa wí. Everybody go and face your business. When they are voting, if you want to vote, go and vote. If you want to stay your house, stay your house. But all of you, ẹ̀yin generation tẹ́ ń bọ̀, this is my advice for you. Don't believe that if you vote for King Solomon that Nigeria will be better. The solution for Nigeria is to destroy Nigeria and rebuild it. That is the solution we have.
Nigeria does not need renovation. Nigeria need to destroy and rebuild it. Nigeria does not need renovation. You need rebuild. You need another foundation. That is the problem you have, man. Whether you like it or not. You will by 2020, by 2027, 2028, 2029, you will still use this year to pray. Okay? You will still use this year to pray that, ah, God, a nípa tẹ̀ tó lè padà sí ìgbà tí Tinubu yẹn tí wọ́n ń ta epo ní 1,500 yẹn. Bí ẹ ṣe ń fi ọlá Buhari tọrọ nísìn. Nígbà tí Buhari ₦200, 190 lára epo. Ah, ìyà ti bá wa lára jọ. Ẹ jẹ́ ká ṣe fàájì lọ. Nǹkan tó fẹ́ bá Nàìjíríà sọ ni mo ti sọ yẹn. Tó bá wù yín kẹ́ pín. Tó bá wù yín kẹ́ má pín. Ibi ìlà jókòó sí. Ẹ jẹ́ ká wọnú fàájì lọ. Mo ti sọ nǹkan tó fẹ́ sọ, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Now, látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀ báyìí, ẹ ń sọ fún mi pé kò sólówó kankan níbí tó lè fún wa ní gift, tó lè fún wa ní lion kan, àbí tó lè fún wa ní universe kan. Ẹ ń sọ fún mi pé kò sí. Ẹ ti fi gbogbo yín lá òbò tán. Holy Center YMC, ah, man yìí, man ìṣẹ́yìn, man yìí, YMC, èmi ò mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín. Wo ti rí bá ti ṣe, wo ti rọ́nà gbégbà. Ah, God bless you. God bless you for the gift. All the thing you lay your honor for prospered. Thank you for the gift. Kí ni ó lọ bá ẹranko? God bless you. God bless you. God bless you. Thank you very much. So that is it. So láta àwọn ọ̀rọ̀ tí a sọ látàárọ̀. If you have question, you can send request. Ká ṣe fàájì lọ. Ká ṣe fàájì lọ. If you have any question, you can send request. Ká ṣe fàájì lọ. Ṣé YMC nìkan lówó lówó tó wà ní comment section? Ẹ̀yin tó kù ẹ̀ rí sí ni. Àwọn olówó tẹ̀ pọ̀ ní comment section yìí o. Ẹ̀yin tó kù ẹ̀ rí sí. YMC nìkan ló rí sí ní gbogbo yìí. It's a pity for you. Wọ́n ti fowó wọn dólósó tán. Bill ti fẹ́ pa gbogbo wọn dànù bill. Wọ́n máa sanwó girlfriend, wọ́n máa sanwó òbò. Àwọn ọmọ ladies yẹn kẹwìrì ni wọ́n ti gbé owó lórí òbò. Hello ọba. Ẹ ṣé raw lẹ fẹ́ ṣe ni àbẹ máa lo condom? Hello ọba Solomon ò kí ń lo condom o, raw ni o. Tó bá yẹ pé raw lọ fẹ́ ṣe, 500,000 per night, Ṣàngó ló máa pa á pa òbò, á pa jẹ̀tìjẹ̀tì irun mú ẹ. So that means wípé òbò ẹnu inú òbò ẹni gòdù wà káìra sán pa ìwà àtòbò ẹ dànù. Kí mi sọ 500,000 per night, owó kí àwọn olóburúkú ọmọ ẹ wọ́n ti gbé owó lé orí òbò bó ti wọ́n, bill ti fẹ́ pa wọ́n dànù. Ẹ̀yin yànlè yànlè ẹ fẹ́ kú lélẹ̀ tẹ̀wọ̀ yìí. Àwọn ọmọ olóṣò yẹn wọ́n dájú Jésù, wọ́n ti gbé bill lórí òbò. Bill ni so time nísìnyí wọ́n ti increase ẹ̀, gbogbo bùkátà ayé wọn wọ́n ti gbé sórí òbò. Bill per night so time nísìnyí ẹ̀mọ́ yìí tó ń ṣe so time tó less ju 50K ni wọ́n máa bọ́ 150, 100,000. Ilé tó dẹ̀ pọ̀jù nínú wọn ló ní kúrúnà lóbò. Àwọn máa gbọ́ 150, 200,000 per so time. Gbogbo bùkátà ayé wọn wọ́n ti gbé sórí òbò. Wọ́n fẹ́ lo prostrate àbí kílẹ̀ ń pè, wọ́n fẹ́ lo Lamborghini, àwọn labola rídìrídì yẹn la fẹ́ máa sí. Olú àjà. Hello. Hello, Ubana.
Ọba Solomoni.
Ẹ káàbọ̀ sí, àlàáfíà ni.
Àlàáfíà làwa bàbá.
Kí lè fẹ́ bá wa sọ? Kàfẹ́fẹ́ fún wa lówó ní kí n máa sáré pé account yẹn wait on get.
Ọlọ́run á jẹ́ ká tó bẹ́ẹ̀ ká jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kí lè fẹ́ bá wa sọ?
Kò lọ fún àná ọmọ ìṣẹ́jọ́ ẹ̀ live ni, ìṣẹ́jọ́ ẹ̀ live ni. Mo yẹ rí pé ọba àgbáyé wà ní online.
Ẹ kàn wá ní
Mo ní
Ẹ ṣe fàájì lọ, ẹ ṣe fàájì lọ. Ẹ jọ tó Ọlọ́run, ẹ tó bá mọ̀ pé òun ní question kó má wá sókè. Tẹ bá ní question ní kẹ́ wá sókè. Hello. Ebi kan ti pa ọmọ Nàìjíríà, wọn ò lè sọ̀rọ̀ sókè mọ́. Sápá ya wèrè gan. Ebi ti pa wọn, wọn ò lè sọ̀rọ̀ sókè mọ́. Ẹ sálámà lẹ́kọ̀ọ́. Àìwẹ́ ti gbó. Ó dáa.
Jẹ́ kí n relax, kì í ṣèmi ló pa Jésù. Olú àjà àìwẹ́ ti gbó, ebi ebi easy, ebi ò dá lára, ebi ahọ́n bù ẹ tipátipá. Tí o bá ní béèrè, má send request wá síbí yìí o, mi ráyè dẹ́rù pọkọ̀ níwájú èmi o. Tó bá ní béèrè ni kó send request o.
Ọba ńlá.
Eze City.
Ọba ńlá.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ah, kí ni ìdí tí bàbá ṣe máa ń fi ọmọ lẹ̀ nígbà míì? Torí mo wo live yín lẹ́ẹ̀kan, mo wo fídíò yín tẹ́ ṣe as regards Àṣàkẹ́, but wọ́n ní according to àwọn tó mọ story yẹn dáadáa pé bàbá ẹ̀ filẹ̀, pé time tó yẹ kí bàbá ẹ̀ tọ́jú ẹ̀ dáadáa gangan ló filẹ̀, pé ìyá ẹ̀ ló take up responsibility yẹn. But kí ni ìdí tí àwọn ọmọ ṣe máa wá ń yá oró pé bí bàbá ò bá tọ́jú wọn, àwọn náà ò ní tọ́jú bàbá yẹn?
Àṣàkẹ́ ti tọ́jú bàbá ẹ̀ náà, ó ti tọ́jú ẹ̀, àti padà àti gbọ́dọ̀ padà sẹ́yìn mọ́. Ó ti lọ, ó ti fẹ́ lọ́ra lé fún ní Lẹ́kì.
Ok, náà kí ni lesson táwọn èèyàn gbọ́dọ̀ learn upward?
When kò sí lẹ́sìn táwọn èèyàn fẹ́ lẹ́nu jù wípé tí kò sí ọkùnrin tó wù tí òun kó tọ́jú ọmọ ẹ̀, ṣùgbọ́n tí ò bá sí agbára, ọkùnrin yẹn ò ní option jù pé kó sọ di agídí lọ. Tí ò bá sọ di agídí, ìtìjú yẹn máa fẹ́ pọ̀. So kí gbogbo àwọn ọkùnrin, àwa ọmọ, ká believe wípé tí bàbá wa ò bá tọ́jú wa, ká believe ọ̀nà méjì ni ká believe. Ká believe wípé ibi tí Ọlọ́run rán dé nígbèésí ayé wa nìyẹn, àti wípé nǹkan tó ṣe fún wa yẹn, Ọlọ́run fẹ́ kí àwa lè locate ẹni tó máa gbé wa débi rere, àti wípé tó bá jẹ́ pé ó ní ni a ṣe sápá ló sọ ọ́ di ẹni tó ṣe bẹ́ẹ̀ yẹn sí wa, kì í ṣẹjọ́ ẹ̀. So tá a bá ti ní mentality yẹn, a ní ní problem pẹ̀lú àwọn daddy wa àti mummy wa.
Ẹ ṣé, ọba.
Ẹ jẹ́ kí n cut fídíò yìí kí n padà wá kó má lọ gùn jù, because fídíò yìí wà important fún gbogbo Nàìjíríà. Mo gbọ́dọ̀ download ẹ̀, ká gbé sí YouTube, a dẹ̀ máa gbé sí Facebook, kí message yẹn lè dé ọ̀dọ̀ Jagaban, kó lè wá àkọsí sí ọ̀rọ̀ àwọn corper yẹn. Ìyà tó jẹ wọ́n ti pọ̀ jù. Wọ́n padà bọ̀ ń sísí sísí.